Ìfẹ́ ni, ìfẹ́ ni. Olólùfẹ́ mi, ìfẹ́ ni o. Ìfẹ́ ni, ìfẹ́ ni o. Olólùfẹ́ mi, ìfẹ́ ni o. Ìfẹ́ ni ló máa bá mi lọ.
Baby.
Yes, my love.
Business tí mo fẹ́ expand yẹn. Shop tí mo get ní on the island.
Okay.
Ó wà okay. So, wọ́n ní ọjà tó máa dá fún ibẹ̀ yẹn. It's for me to get them in Dubai and China.
Okay.
So, I'll be traveling.
Honey.
Yes, baby.
You're a very strong woman. You're hardworking, resourceful, industrious. But baby, mi lówó tí mo lè fún ẹ sìn. My business is not doing well right now.
Baby.
Yes.
You don't need to worry yourself. Mo mọ̀ pé tó bá ní ìwà ṣe fún mi. Well, kí dáàdì tó kú, wọ́n drop àwọn owó kan sí nkí mi. So, I make use of that.
And you're not angry with me?
No, there's nothing to be angry about.
You're not angry that I've not been able to take care of you?
Baby, no. You're taking good care of me, and it's so obvious. Femi, I know if you have more than this, you will give me the reward.
Of course, I will give you the reward.
Thank you. I love you.
I love you, baby.
I'll do anything to keep you happy.
Oh no, I'll do anything for you.
Thank you.
I will catch a grenade for you.
Olólùfẹ́ mi, ìfẹ́ ni o. Ìfẹ́ ni, ìfẹ́ ni o. Olólùfẹ́ mi, ìfẹ́ ni o. Ìfẹ́ ni ló máa bá mi lọ.
Baby.
Yes.
You look TV very soon.
No, nothing much. Kò sí nǹkan. Wọ́n ń ṣe nǹkan kan lórí phone and trying to think. So nothing much.
Baby, ṣé mo pé mi ò kí ń ṣàjèjì ẹ? I know when you're bothered. So, tell me what's bothering you.
I'm not really bothered. It's not something very big. I'll fix it.
You need to tell me, please.
It's the contract I told you about. Ọ̀túnla ò fẹ́ nílé mú láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. And you know the government policy tó wà ń tàn sí. Àwọn fẹ́ ní kòkòrò láti bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́. So I need some amount of money láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. So nǹkan tó sọ fún mi ni pé tí màá ti bẹ̀rẹ̀, tí mo ti ṣe, màá fowó tèmi ṣe up front, then wọ́n á lè fún mi lówó. So it's been eating me up. I've been trying. Àwọn tó jẹ mí lówó, àwọn ará nǹkan tó ń ṣe lórí fóònù náà ni to just waste money.
Okay, baby, I understand. But I have a suggestion. Tó bá gbà mí láyè.
Okay, what?
I'm thinking ká ṣì lo owó tí mo fẹ́ fi lọ rajà yẹn. I'll sort myself later.
Oh, no, no. Ah, no. What kind of a man do you want me to be? If I have to take money to fẹ́ ṣe business, no, mi lè ṣe yẹn now. Kò proper. Ah, no, never. Ìyẹn ò lè kò make sense now. Already, ó ti pe àwọn contact ẹ̀ ń bẹ́ pọ̀ ń bọ̀ wá rajà. Ó ti ra ticket. Màá fi tèmi díẹ̀ lọ́wọ́ náà, mi lè ṣe báyẹn.
Tí n bá bẹ̀rẹ̀ business yẹn, yeah, next year is there.
No, but you have to. Wọ́n láti bẹ̀rẹ̀ business yẹn ń sìn. Ọ̀nà mi lè ṣe bẹ́ẹ̀ náà. Èmi tó yẹ kí n fún ẹ lówó, mi ìrówó fún ẹ, o tó raise owó fún ẹ, màá gbà lọ́wọ́ ẹ, màá ní tó mo fẹ́ ṣe contract. Tí n bá lose ẹ, kò matter náà, máa rí mi.
Ọlọ́run ní jẹ́. Baby, please. That's what I want. And you must make me happy.
Baby, no, I cannot take your money. It's not proper. I cannot.
But that's what I want.
Baby, I cannot.
Olólùfẹ́ mi, ìfẹ́ ni o.
I don't want to.
Wait, it's not proper now.
You must make me happy.
Bó bá ti ń ṣojú bó ṣe ń ṣojú yẹn, ó máa mi kí lè refuse ẹni nǹkan and it's not normal.
Ló máa bá mi lọ.
Can I say no?
Mọ́lẹ̀ ó kọ̀rọ̀ wọ̀ sí. Ìfẹ́ ni ò jẹ́ o.
I love you.
Nígbà mìíràn ìfẹ́ máa ń fọ́ni lójú. Nígbà mìíràn ìfẹ́ máa ń dín ní létí o.
Ẹ ní láti cooperate pẹ̀lú wa. Because inú ọjà yín, òun àti bá cocaine yìí. Gbogbo information yín pátápátá ló wà lọ́wọ́ wa tí agent tó clear ẹrù yẹn ó dẹ̀ confirm ẹ̀ fún wa.
Ẹ̀wọ̀n mi ò sọ pé ń parọ́. Mi ò lè sọ pé kì í ṣe details mi ló wà níbẹ̀. Àmọ́ olóore inú mi, mi ò mọ anything. Jàǹbá lásán ni, ẹjọ́ ìṣàánú mi.
Young lady, heaven help those who help themselves. Ẹ sọ tòótọ́ fún wa lórí ọ̀rọ̀ yìí ká lè mọ bá a ṣe máa assist yín lórí case yìí.
Mo sábì ò lè parọ́ mọ́ra mi. Ẹ jọ̀ọ́.
Young woman, ṣé ó dìgbà tí a bá ń fìyà jẹ yín kó tó dìgbà máa sọ tòótọ́ fún wa?
Ẹ jọ̀ọ́, ṣé mo jọ dáràn?
No.
Mo lè ṣe.
Madam, I'm a lady like you. Why not say the truth and let's find a way to help you out?
Oh, I don't know anything, jọ̀ọ́.
See, just as in a cooperate pẹ̀lú, let's find a way to help you out. Like I've said before, say the truth now.
I don't know anything.
Can you please speak up?
Honey, please, calm down. Bó ṣe ń sọkún yìí, ṣe ló ń break heart mi to see you like this. Please. Mo mọ̀ pé o lè ṣe irú nǹkan báyìí, mo mọ̀ pé o ṣe é.
Going to jail. Mo ti rìn ní bèbè ẹ̀wọ̀n.
No, no, no. Not while I am still living. I will do everything in my power. Oh, ní lọ jail. You see, I spoke with somebody. He got me a lawyer. Wọ́n sọ fún mi pé lawyer yẹn wà very competent, very sound. So mo employ ẹ̀ and I've paid him. But ó sọ fún mi pé a ní láti sanwó fún àwọn high ranking officer ní NDLEA. Wípé wọ́n lè sit on the case, wọ́n á bẹ̀rẹ̀ ẹ̀, but honey, the money is too much on the high side. I don't know what to do. I don't know. Ǹjẹ́ o mọ̀ pé contract tí mo bẹ̀ sọ̀rọ̀ yẹn, mo ti lose ẹ̀. I lost the contract. I sold my car. Ibi tí mo ti fẹ́ rówó tá a fẹ́ fáwọn èèyàn náà ni mi tí mọ̀ báyìí.
Let's sell the house. Jẹ́ ká ta ilé jọ.
No. No, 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 please. I am going to do everything in my power to get you out. Tó bá jáde bó ló fẹ́ dé sí.
Baby, I know. Just calm down. We need to sell the house. See, it's my property. It's my name on it. And I'm still the same person dying. Please, don't let me go to jail, please. Please.
Honey, is that what you want? I will sell the house. I will do whatever it takes to get you out of here. Màá sáré káàkiri, I will get more money anywhere. And I'll get you out of here, I promise you. I'm sorry. Oh, God.
Please. Ẹ jọ̀ọ́, ẹ yọ mí nínú ìgbèkùn tí mi mọ̀ tí mo mẹ́sẹ̀ tí wọ́n fi mí sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Please.
You see, madam, you just have to take things easy. Ṣé rí case tó wà nílẹ̀ ó complex and every indications is pointing at you. But nevertheless, I'm going to do something about it. Ẹ kàn make sure pé gbogbo nǹkan tí mo sọ fún yín pátá òun lè ṣe. I will take it up from here.
Kò sí nǹkan tẹ́ ní kí n ṣe tí mi ò ní ṣe. Everything tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo ipá tẹ́ bá ní, please. Mi ò fẹ́ lọ sí ẹ̀wọ̀n, mi mọ̀ kankan pa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
No, no, no problem, no problem. Ẹ má sunkún mọ́. Just take heart. Eh?
I'm going to handle everything. Kò sí tó ń bọ̀ lókè tí ilé ò gbà o. Àwọn cases báyà àti handle ẹ̀ dáadáa. Ó níbi tá a ti máa bẹ̀rẹ̀, ó níbi tá a máa end ẹ̀ sí. Okay? Just relax.
Please, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ yọjú sí wọn ní ibẹ̀ yẹn sìn because ó ní one or two things tí mo fẹ́ ṣàlàyé fún ẹni tó wà ní charge case. So anything that comes up, I'll let you know.
Thank you.
Just take heart, all right? You'll be fine.
Yeah.
All right.
Ìfẹ́ ni, ìfẹ́ ni o. Olólùfẹ́ mi, ìfẹ́ ni o. Ìfẹ́ ni. Ṣó máa bá mi lọ? Ṣó máa bá mi débẹ̀ o? Nígbà ooru, nígbà ẹ̀rùn o. Nígbà ṣó máa bá mi lọ? Paramọ́lẹ̀ ó kọ̀rọ̀ wọ̀ sí. Ìfẹ́ ni ò jẹ́ o. Ò bá finú kan bá mi lò, finú kan bá mi lò, kí finú kan bá ẹ lò. Torí ká lè pẹ́ títí, ká lè bára wa dọjọ́ ògbó ààyè. Torí ìbẹ̀rẹ̀fẹ̀ wá ló máa dùn bí oyin ni. Kò máa sóhun tó dùn tó láyé. Kò máa sóhun tó dùn tó òhà. Jẹ́ kí n mọnú ẹ o.
Alpha.
Ẹ wọlé ṣe ilé.
Nígbà.
Ṣé wàá bá?
Ilé ìtarí ẹ ń lé wa ilé ènìyàn ọ̀sẹ̀ gbéraga lọ wò yìí o.
Gidi gan.
Èyí tá a rí ẹ yìí, kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀?
Ó yẹ kó ti yẹ ẹ̀ náà, àrò ti wà ní ẹ̀.
Irọ́ ni.
Ọlọ́run, babes, ìkan lára àwọn honourable mi ló ń win election.
Irọ́ ni. Wọ́n win election. Àti dúpẹ́ mi, kí ló wá ń ṣẹlẹ̀?
Ó dẹ̀ ló ń fẹ́ ṣe party kí gbogbo àwọn èèyàn mọ̀, ṣé you get? Wọ́n ló need àwọn fine fine babes kí wọ́n kàn wá yí ẹ̀hún sí ní party yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin tèmi náà mi lè fi ń lòfò. Ṣó fẹ́ kẹ́ fọ́ ni?
Nice one. That means say that one na international. Envelope wa dey magara gan, right?
Nọ́mbà kí ni ìwọ bẹ́yẹn?
Dàmí mú number one.
Ìwọ ńkọ́?
Ah, I'm number two.
Èmi mú 3 and 4, méjì mo máa ń ṣe.
Ah, mo trust ẹ.
Màá mú 5 and 6. Ah, olókanjú à. Ó mọ nǹkan, ó mọ nǹkan. Ẹ̀ wọ́n fẹ́ ká connect àwọn ọmọ. Ẹ̀ 1, 2, 3. That means pé Abuja connect yẹn ló máa wá òkè.
Feel you too like money.
Padi mi, why I no go like money? Check us out na. If I no like money, I want to be like this. Check us out na.
Ó yẹ kó trust me, ṣé mo lè fi ń lòfò ní tèmi náà? Ṣùgbọ́n ẹni tí mò ń sọ fún ẹ, honourable ni, kò ń ṣe àwọn honourable àfẹnujẹ.
Mi ò like àwọn honourable tó jẹ́ pé title nìkan la máa rí. Àkọọ́lẹ̀kẹ̀ sọ pé mi gan ló lọ tún gba honourable. Irọ́ ni eléyìí gangan contest àbí? Owó wà lẹ̀.
Àwọn nínú honourable àfẹnujẹ tí wọ́n máa ń pariwo kiri, honourable làwọn honourable. Àwọn ọ̀rọ̀ ilé ìkọ́ wọ́n dìbò fún tó wọlé ni. Ṣé you get? Thanks for coming as well to 200,000.
Mo kú o.
Kí ló tẹ̀ ń pariwo? Ẹ wọnú room.
If we come enter room ńkọ́?
Another contract nìyẹn o.
Ah, omo, that one dey. Eh, but at this level, we no enter bus. So you know say we don upgrade. Na flight things.
Feel wetin dey worry you now?
Eh, nigga, you know say we no be local this thing again. We don upgrade now.
Ẹ ti ju gbogbo yẹn lọ náà. Ṣé màá ní kí n máa bá gba by road wọlé ni? Ah, 2 days journey nìyẹn náà.
Oga! You no dey dull me. Take, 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 take.
Jíjà mi ò fẹ́ àwọn ọmọ ṣàkóṣàkóṣà yìí tí wọ́n ní level bí ẹ̀yin náà ni tí wọ́n ní class bí ẹ̀yin jọ.
O trust Wọnúọlá ni.
Wọnúọlá department ẹ̀ nìyẹn. Máa pè báyìí, ifá máa gbé wọn wá ń sìn ṣàrà ní lójú ọ̀tẹ̀ ayé honourable bàtà. Ọmọ fún wọn ní kinní yẹn, jẹ́ ká jọ ṣayé yẹn.
Eh, this time I go dance. Eh, this mo wá jọ ẹ.
Jẹ́ kó mọ̀.
Ìjọ wà lára yín o.
Bébè, ìwọ gan wà bẹ́ẹ̀.
Babes. Yes, darling.
Èmi láìpẹ́ lẹ̀ ní ọmọ ìṣẹ̀rí ni mi ò rí.
Ah, wow, so beautiful. Really fine.
Mo like color. Mo like it. Ah, babes. Ah, kí ló dé? Kí ló ṣọ̀rẹ́?
Àṣebájọ́ wa ń bìbà yẹn. Ìwọ ló pè ń babes, bóyá babes yẹn ló bínú, wàá dẹ̀ pè ní woman.
Kò lè jẹ́ yẹn. Ah, she fit don call you before she reach house na. Ṣebí wọn náà ṣe bọ́ta ni.
Èmi bíi ti báwo, ó fílẹ̀ jàre. Ó lè jẹ́ òun náà ní one of those moments. Gbogbo èèyàn náà ló máa ń ní mood swing, fílẹ̀.
Bóyá ká find out bóyá èèyàn kan ti upset ẹ̀ láti ta.
Wá èèyàn gan upset èmi gan, kí ló ṣẹlẹ̀? Èèyàn lè kéèyàn bínú náà, èèyàn lè máa tún wà òkè padà, ó dẹ̀ lọ́n upset.
Gbàgbára lẹ̀, wàá wà òkè.
Ẹ wo bí subscription lọ ti ń gbé mẹ́sẹ̀gì wá yìí, ta ló fẹ́ ṣe next?
Sir.
Yeah.
Yeah, mo ti kó àwọn goods yẹn sínú mọ́tò, sir.
Okay. Beautiful. Ṣé mo sọ bí tó ń kó lọ fún ẹ?
No, sir, ẹ ti sọ fún mi.
Mi sọ bí tó ń kó ẹrù yẹn lọ fún ẹ.
No, ẹ tí bá mi sọ anything, sir.
Mi ò sọ fún ẹ pé ń kó ẹrù yẹn lọ sọ́dọ̀ Mr. Ṣọlá.
Oh, ẹ má bínú sir, ẹ ní alẹ́ àná lẹ sọ fún mi.
Lálẹ́ àná, ó dẹ̀ ti gbàgbé láàárọ̀ yìí.
I'm sorry, sir.
Okay. Wàá kó ẹrù yẹn lọ sọ́dọ̀ Mr. Ṣọlá. Wàá sọ fún pé èmi ní kó ṣe printing yẹn dáadáa o, tó bá jẹ́ pé ó fẹ́ gbowó ẹ o. Tó bá máa gba owó lọ́wọ́ mi, ó ní láti ṣe dáadáa o. Do you understand? Kó dẹ̀ ya ọ̀dọ̀ Gàfárì, kó ní kó wo nǹkan tó ń dún lára mọ́tò ẹ̀. Mi ì mọ nǹkan tí ó máa ń finú ro tó bá ń drive, tó ṣe kí n gbọ́ sound tí nǹkan kan máa ń dún ní mọ́tò.
Ẹ sà, èmi ni mo kọ́kọ́ sọ fún yín pé nǹkan kan dún ní abẹ́ mọ́tò yìí ní ìgbà tí mo ń gbé yín bọ̀ láti ibi iṣẹ́ sára náà.
Ó mọ problem tó ní. Ó máa ń jiyàn gan. Èmi fúnra mi mo sọ fún ẹnu mọ́tò lánàá pé ṣé o gbọ́ pé nǹkan ń dún ní mọ́tò ni?
Okay, I'm sorry, sir, ẹ má bínú, sir.
Now just go.
Sir, ti boy Gàfárì yìí, mo fẹ́ complain fún yín pé mo ṣe mo the last time tó bá ṣe mọ́tò yẹn, mo máa ń rí sí pé tó bá ti bá ṣe mọ́tò ní wíìkì, the next week báyìí ó tún máa ní fault ni. Mo wá wo boy Musa yẹn, ṣe nígbà tí bàbá yẹn máa ń ṣe, a kì í fi bẹ́ẹ̀ ní problem mọ́tò.
Ó good gan. Ìyẹn good gan.
Bẹ́ẹ̀ ni sir, Musa yẹn, that guy is very very good, sir.
Ah, Musa good gan ní Maryland àbí?
Bẹ́ẹ̀ ni sir, the guy is very very good, sir.
Káyìn méjèèjì lè ṣe owó mi bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Tí nǹkan ò ní bàjẹ́ lára mọ́tò tẹ máa sọ mi pé nǹkan bàjẹ́ tó máa lọ wá nǹkan míì á yọ bí mọ́tò ẹlòmíì àbí ara àwọn scrap wọn á fún ẹ kó gbé sínú boot fẹ́mi kẹ́lẹ́ sọ mi pé nǹkan tó bàjẹ́ rẹ̀ àbí.
Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe bẹ́ẹ̀ sir, ẹ lè ever fi owó rán mi níṣẹ́ kí n tún máa yọ sẹ́gbẹ̀ẹ́ sir.
Ṣé o ṣe ń ṣe ni?
Ah, mi ṣe bẹ́ẹ̀.
Ah, mo ń parọ́ mọ́ ẹ. O fẹ́ kí n kà á?
Ẹ pọ̀ sir, pọ̀ sir.
Ok. Torí tọ́lọ́run lèmi àti ẹ ṣe jọ wà pọ̀. Torí tọ́lọ́run ni o. Mi kì í ṣọ̀dẹ̀ o. Tètè lọ bí tí mo rán ẹ.
Bye, boss. So, mo ti pọ̀ sir, ẹ kí n sáré lọ sir. Ẹ sir.
Yes.
Ẹ má bínú sir, mi mọ̀ bóyá mo rí bíi ₦3,000 sir kí n fi fuel car yẹn, kò sí ipò mọ́nú ẹ̀ sir.
Ah, ok. Sórí láàárọ̀ yìí, ẹ kí n tó decide láti rán ẹ iṣẹ́ kí wọ́n tó dé, mi mọ ibi tó gbà lọ. Mo wọ́ mọ́tò yẹn fúnra mi. Mo dẹ̀ rí pé epo dẹ̀ wà ń bẹ́, ó dẹ̀ pọ̀. Epo yẹn dẹ̀ máa tó mi lẹ́ni tó máa ṣe mọ́tò tán tá a fẹ́ travel lálẹ́, ó dẹ̀ máa tó mi. Bóyá kí n dẹ̀ fún ẹ lówó epo mọ́tò kí n yọnu salary ẹ̀.
No, kò ní ìdìmọ̀ sir. Since ẹ pé ẹ ti check ẹ láàárọ̀, ẹ ti mọ̀ bí tí fuel yẹn dé. It's okay, sir, ẹ jẹ́ kí n lọ manage ẹ lọ.
Ó máa tó àbí?
Ah, tó. Since ẹ pé ẹ ti rí sir, ó máa tó.
Epo tó wà ní mọ́tò yẹn tó mi.
Mo ti gbọ́ sir.
Mo mọ iye tó wà ń bẹ̀, ó tó mi.
Aunty, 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 ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ni. Aunty, ẹ má bínú o. Bí mi tiẹ̀ lè bí yín lọ́mọ, mo gbà yín láàbúrò, bí ò tiẹ̀ jọjọ́ kan mo fi jù yín lọ. Lóòótọ́, ẹ̀yin lẹ ń bọ́ mi, tínú mi dẹ̀ dùn sí. Ìwà tẹ́ ẹ̀ ń wù yìí kò múnú Ọlọ́run dùn. Ẹ̀yin náà wò ó. Tó bá jọmọ yín ló ń ṣe báyìí, ṣínú yín á dùn?
Bíbélì dẹ̀ sọ fún wa wípé àgọ́ ara wa yìí tẹ́ḿpìlì Ọlọ́run ni. Gbogbo ìwà tẹ́ ń wú yóò fògo fọ́lọ́run, àǹtí. Ìwà tẹ́ ń wú yìí ẹ fi ń lé Ọlọ́run jìnnà ni, kò fògo Ọlọ́run hàn.
Now, let me ask you a question.
Yes, ma.
Kí ni iṣẹ́ yín nínú ilé yìí?
Kúkú ni mà.
It's like you're stepping in bounds. Níbo ni ẹ̀yin àti so-called God yín wà nígbà tí ayé tèmi ń dòbò? Iṣẹ́ wo ni Ọlọ́run yín gbà when I was going down the drain? Now I see. Deputy Jesus. Now you're here to advise your boss. I feed you, I clothe you, I pay your salary. Kí tẹ́lẹ̀ mo sọ? Come like this. Sherry. Next time, tí irú scene yìí bá play out as your boss, your alpha and the king of this house. Ìjọ́ tí irú ìpàdé yìí bá tún wáyé láàárín èmi àti yín, yín kẹ̀. Níjọ́ tí ìwọ cook bá tún bá mi sọ̀rọ̀ as bí Ọlọ́run or whatsoever. You know what I'm gonna do that day? I'm just going to kill you. You know what? Get the hell out of my face! Àwọn hypocrites. It's just like getting me upset.
What's wrong with this TV? Kí ló ń ṣe tí ò play now?
Èèyàn kan ti da sẹ́ẹ̀tì ẹ̀ rí nìyẹn. Ẹ wo èmi ẹ̀sìn ẹ̀ ló ti máa fi tún TV kankan ṣe. Ìwà àti wọnú ẹlẹ́jọ́ nìyẹn. Èèyàn kan ti da sẹ́ẹ̀tì ẹ̀ rí nìyẹn. Mi ti ẹ̀ ló kankan tí máa dá fẹ́ níbo TV bá bàjẹ́.
Ah, Wọnúlá. Yes, ibo ló dà? Where are you going to?
Wọ gbogbo local league tẹ́ gbà yìí, èmi ò like ẹ̀. Mo wá wò pé kébì náà upgrade game mi, mo fẹ́ máa ṣe international league. Ṣé mo pé bùkátà pọ̀ lọ́rùn tèmi, so mo fẹ́ step up game mi, mo fẹ́ yá.
So, o ti ń plan láti travel. O ò dẹ̀ jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀. Ẹyẹ ò sọ fẹ́yẹ pé kò ń bọ̀.
Kìdẹ̀ ń ṣe pé mo ti ń plan ẹ̀, ṣùgbọ́n opportunity yẹn kàn sáré wà ní mo dẹ̀ wò pé okay, let me make use of it, so that's it.
Well, she's right about that. I'm not try to step up. But all the same, darling, I'm so happy for you. Congratulations.
Thank you. You can say that again. Ẹ wá mọ̀ nǹkan, gbogbo àwọn local clients mi, mo máa make sure pé mo drop number wọn, mo fi ṣe bonanza fún
Oh, shit, I trust you.
Thank you so much.
That's good.
Ẹ ìwọ ò ní sí mi.
Àmọ́ ṣe ní sí ẹ̀. Nígbà tá yóò ṣe mí.
Thank you.
Serious, go take care ara ẹ. Please.
But babe, just be good. Bó ṣe ń lọ yìí, any opportunity ló máa kọ́kọ́ máa ṣe bẹ̀ sí.
Ìyẹn náà wà.
Ó mọ̀ náà.
Kò ní nice time.
Yeah.
Ṣùgbọ́n dẹ̀.
All right, thank you.
Ah, doctor. Ẹ káàárọ̀.
Sure,
Ẹ káàbọ̀, doctor. Doctor, báwo wà lára ẹ̀ ń sìn?
She'll be fine.
Is she getting better?
Yeah.
She's responding to treatment.
Ah, thank God.
Yeah, Ọlọ́run ló ní kí ẹ tètè gbé woman wá. Yeah, ṣe rí drug tó ń lò yẹn, wọ́n ti lo overdose.
Ah, drugs.
Yeah, ó dẹ̀ ti fa complication nínú life wọn.
Oh,
And notwithstanding, she'll be fine.
Hey God, hey, thank God. Ẹ wò, ẹ ṣáà mi ṣọ̀pọ̀ wà òkè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọlọ́run ló ní kí n tètè wọlé. Ibi tí wọ́n rán mi, mi ì rí nǹkan tán ní lọ́ra, mo fi tètè wọlé bí mo ṣe bá wọn nìyẹn. Ẹ́ ah, mo dẹ̀ máa ń bá wọn sọ o. Kódà kò sí nǹkan tí wọ́n fi mí wé tí n bá ti bá wọn sọ̀rọ̀ nípa nǹkan tán mú yìí náà. Ọlọ́run ṣé o tó jẹ́ ká pàdánù àǹtí o.
Olúwa ṣe o. One more thing, Sherry, you need to put her under serious supervision.
Ah, doctor, just leave that to me. Ẹ má worry. From now henceforth, mo máa máa monitor step ẹ ni.
Yes, so that oògùn olóró tó lò yẹn kó má bàa tún lọ lò mọ́. Because tó ń bá tún lọ attempt láti lò ó, ó máa fa mental disorder.
Thank you so much. Ẹ ṣáà mi ṣòkò wà òkè.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ̀yin ni kẹ́ monitor wọn dáadáa tó bá ti kúrò níbẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Ẹ ṣé sir, thank you so much, sir.
Yeah, Ọlọ́run fún lálàáfíà.
Àmín o, Ọlọ́run máa ṣe o.
Are you feeling okay? You sure? Oúnjẹ tí mo ní kẹ́ bá wọn.
Wọ́n ti bá wọn gbé wá sir, wọ́n ti jẹ́.
Oh, that's cool. I'm gonna discharge you very soon. Yeah, you're going home today. That's it. I take care.
Yes, sir. Doctor, ẹ jọ̀ọ́ bí wàá yìí dùn.
No, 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 no. Tó bá yá máa just for the meantime, no? Take care.
Ọlọ́run ṣé o, ẹ pẹ̀lẹ́.
Àǹtí, mo really fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Ẹ̀yin lọ́lọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì fún mi. Tí ẹ bá sí níjọ́ yín, bó ní bá wà lọ́jọ́ tèmi.
Ẹ wò, Ọlọ́run mà ní ká dúpẹ́ fún, a lè dúpẹ́ ara wa. Ọlọ́run nìkan ló lọ́pẹ́ lọ́dọ̀. Ó yẹ kẹ́yìn náà wá ti rí pé báyìí Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Àánú lálẹ́ rí gbà o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, tí wọn ò bá tí kú, wọ́n máa wà lọ́gbà wèrè ni o. Wèrè wá dùn wò kò ṣe bí lọ́mọ. Ọlọ́run kó má fi kàn wá. Àánú lálẹ́ rí gbà, ẹ̀yin náà wò báyìí.
Àǹtí, èmi náà mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí n ti bá lọ.
Bẹ́ẹ̀ ni o. Á wá ń wù mí bẹ́ẹ̀ náà ṣe ti rí fìrífìrí ẹ̀ yìí pé kẹ́ fàyè yín fún Jésù, torí pé òun nìkan ló lè ṣe. Kò sí irú ìṣòro téèyàn lè ní tẹ́ bá ti gbé dọ́dọ̀ ẹ̀ báyìí, abánitán ṣòro ni. Ṣé ó ti yé yín àǹtí? Torí kò sí èrè kankan láyé yìí, àbí ẹ̀yin náà wò, àǹfààní kí ló wà nù ká jèrè gbogbo ilé ayé yìí, kéèyàn wá sun ẹ̀mí ẹ̀nù kó tún wá dé ọ̀run, kó jẹ́ pé inú iná tó ń jó tí ò kú, ká mú ìṣáná ká fi jóra wa. Ẹ̀yin bó ṣe máa dùn wá tó wá bọ̀ sí iná tó máa máa jó títí títí tí kò ní kú. Ẹ̀jọ̀ èrè wo lolú ẹ̀ wá gbà báyẹn? Ṣùgbọ́n tẹ́ bá fàyè yín fún Jésù, ẹ máa tinú ayọ̀ bọ́ sínú ayọ̀ ni. Ṣe é ṣe tán?
Àǹtí, ṣé mo wá ní choice ni? Mo ti ṣetán láti gba Jésù ní Olúwa tó Olùgbàlà mi.
Ṣé Olúwa ṣé, Olúwa ṣé. Ẹ káàbọ̀ dókítà, ẹ ṣé, ẹ kú tọ́jú wa.
Olúwa ló ń tọ́jú. Ṣé wàá okay? Ẹ kúṣẹ́, ẹ dẹ̀ kú ìtọ́jú. I hope you feel better.
I feel much more better.
Yeah, good. Madam.
Yes, sir.
I'm on my discharge.
Ah, Jésù ṣé, Jésù ṣé.
She's going home today.
Ọlọ́run ṣeun.
Madam.
Yes, sir.
Ṣé tẹ́ bá délé, ẹ make sure pé ẹ ń lo àwọn oògùn yín dáadáa, wọ́n ṣe ní kẹ́ lò. Mo tún fẹ́ gbà yín ní ìmọ̀ràn kékeré kan. Ṣé rí gbogbo àwọn kan tí a ní kẹ́ sá fún, ẹ make sure wípé ẹ yẹra fún pátápátá, torí pé ó léwu fún àgọ́ ara yín. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Ó sì yé, please, for your own health.
Thank you, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé dókítà, mo dúpẹ́ o. Ẹ ṣé, Ọlọ́run máa fún yín ṣe o. Ẹ ṣé gan ni.
Tí kí lẹ wá sí wa?
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí, ẹ wò.
Wálé.
Yeah, sir.
Àwọn ẹrù tó ní kò kọ́sọ́mọ́ tó bá.
Wọ́n ti wà ní ká sir.
Ok, ká máa lọ.
All right, sir. Ẹ gbé àkùnmá yín.
All right, thank you.
Wọn bá kan tí máa gbé fún mi lílé.
Ilé náà ní nǹkan tó máa ṣe lára.
Ilé náà wà okay now.
Tiẹ̀ láìka àwọn stuff wọn ló gbàlejò.
They sell nice stuff here.
Linda. Linda. I see it.
Bùkúnmi. Oh my God.
Long time.
Ah, ojú ẹ̀ ló ń dán, kí ló wá ṣe ń bí báyìí?
Àwa get nǹkan fún èèyàn ni.
Eh?
You looking so beautiful.
Ìwọ ńkọ́? Turn around, turn around. Eh? Bùkúnmi.
But madam sọ fún mi, ṣé bó ṣe rí last time táyé ra lélẹ̀?
Oh, I can manage ni jàre.
That's my friend.
Hi. Wo, èmi gan wá rà nǹkan bí báyìí ni, but n tẹ̀ ṣe rí ẹ báyìí. Mi ìrìn àkọ́kọ́ mọ ẹwọ́ ní mọ́tò à ń lọ́lé mi.
Okay, let's go.
All right. Bùkúnmi. No, ìwọ lọ́jọ́ kan tí wàá fi kalẹ̀ gist. Bùkúnmi.
Linda. Hey, I miss you so much. Ọkọ ẹ wá ńkọ́?
Ọkọ ló kọ béèrè bẹ́ẹ̀ tí o pọ́s. Bọ́ládé. Bọ́ládé pa mí díẹ̀ ló kù. Yàtọ̀ sí pé ó máa ń nà mí bí ọmọ kindergarten. Bọ́ládé ò fún mi ní fọkànbalẹ̀. Divorce wasn't an option for me because I didn't want people to laugh at me. Mi tún fẹ́ filé ọkọ mi lẹ̀ bí ìyá mi ṣe filé ọkọ lẹ̀. Kó má ní òwú tí ìyá gbọ́n, òun lọmọ rán.
But Linda, I warned you against domestic violence, but you wouldn't listen torí pé o wà in love. Mọ́sọ̀ ìwọ tó tún wá jẹ́ lọ́ọ̀yà.
Funniest thing, I'm an advocate against domestic violence. I have saved a lot of women from their abusive husband. But me, I live with the mother of all frustration in the name of staying married. Bọ́ládé kept on frustrating me because ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun. Ó mọ̀ pé mi ò fẹ́ káwọn èèyàn fi mí ṣe yẹ̀yẹ́. Being a lawyer, I couldn't press charges against him.
So, ọ̀rẹ́, kí ni nǹkan tó wá fa separation láàrin ẹ̀yin méjèèjì?
I had my worst nightmare when I discovered that Bolade is a pedophile.
Pedophile?
Ìtìjú pé Bọ́ládé fipá bá ọmọ ọdún 12 sùn, òun ló jẹ́ kí n kó kúrò ládùúgbò. In fact, I had to change my number.
No wonder. Ìgbà tí mo dé láti ìrìn àjò jàǹbá tí mo lọ, I searched for you, but all my efforts proved abortive. I also had to leave the environment because of depression àti frustration tí mo ń go through. So I needed to change environment.
So, báwo lọ̀rọ̀ wa ti Túndé?
Túndé ló béèrè bẹ́ẹ̀ yẹn tó fi dà lálẹ́ gàràgà.
Sister Bukunmi, kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ máa wá sí church, ẹ fẹ́ join choir, why? Àti ìyẹn lóhùn.
Ṣẹ́rí, kì í ṣe pé mi ò fẹ́ join rehearsal yẹn. Bó ṣe rí time tẹ máa fi ń ṣe rehearsal yẹn kò wá òkè pẹ̀lú mi, àti pé gbogbo àwọn àwẹ̀ tẹ máa ń gbà yìí, ara tèmi ò gbàwẹ̀.
Ah ah, Sister Bukunmi, but kò sí kan tó pọ̀ jù fọlọ́run láti ṣe.
Ẹ wo, mi ò sọ pé mi ò sin Ọlọ́run, kẹ́ máa fọlọ́run kọ́yàn lọ́rùn yìí náà ni mi like.
Sister Bukunmi, ẹ ṣiṣẹ́ fọlọ́run, kọ́lọ́run bá lè ṣe tí láṣẹ pé.
Ọjọ́ wo ni rehearsal yẹn?
Every Saturdays.
Saturday.
7 p.m. to 8 p.m.
7 p.m. Ah, kò lè work. Ṣe rí time yẹn, àsìkò ọjà ni, mi ò lè ẹ lọ́jọ́ mi.
A tún máa ń ṣe every Thursday.
Láago mélòó?
Láago 4.
Wọnúọlá. Ah ah, Bukunmi. Hey, my friend. I miss you so much.
Look at you. It's so good to see you.
Wọ́n ní kí ló ń jẹ tó tóbi tó báyìí?
Ẹ ṣe mọ̀ pé bọ́gà la máa ń jẹ lọ́hùn. Báwo ni ojú ẹ̀ ń dán o?
Wà.
Àwọn ọ̀rẹ́ wa tó kù ńkọ́?
Olúkálùkù wà níbi tó wà, kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa.
Àmín, àmín. Kí ló wá ṣe ń bíbà?
Ṣòrí, ibi táwa ti ń jọ́sìn lélẹ̀.
Èèyàn kan náà lójúwe pásítọ̀ yìí fún mi. Wọn náà lọ́ọ́ máa ń gbowó wọn ṣiṣẹ́ ìyanu. Lèmi náà wò pé kí n wá rí wọn, ṣùgbọ́n pé àdúrà lọ pa Christian.
Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn, ènìyàn ò parọ́. Ọlọ́run gba owó daddy ṣiṣẹ́ ìyanu bíbá.
Oh, that's good. Ah, ah, inú mi dùn láti rí ẹ o. In fact, mo ṣáà ti ń wò pọ́jọ́ kan lọ́jọ́ kan. Nọ́mbà tó fún mi gbà yẹn, mo pè títí kò lọ mọ́, àwọn pé ah, ṣé Bùkúnmi ti yà gbàgbé mi nìyẹn?
Bọ́nú, are you engaged?
Eh? Yes. Ìwọ ńkọ́? Never mind. Ọlọ́run máa ṣe, ṣùgbọ́n you're on the right track.
Bóyá kí wọ́n lọ rí daddy. Màá dúró díẹ̀ nísàlẹ̀.
Okay, dear.
All right.
Ah, I need enough to catch up with.
No, that's nice. Ọkọ ẹ̀ ńkọ́?
It's fine, trust me.
Òun ti máa rí. Kí lẹ̀yin?
Kú jókòó rẹ̀ mi. Ah, ọmọ ọ̀dọ̀ mi ti ń dáná, má worry.
Mi ti gbọ́dọ̀ má jẹun mi báyìí.
Èmi gan ò lè imagine kó má jẹun.
Ó ti pé jọ́ mẹ́ta kan.
Ìwà àtàwọn ọmọ ojú yìí ni wọ́n ṣe máa ń ṣe.
Kí la fẹ́ ṣe?
Ó tiẹ̀ dá. Bùkúnmi, meet ọkọ mi, olówó orí mi, thing my everything, and ọkọ mi, meet ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀. Hello.
Ẹ káàsán sir.
Ẹ káàsán. So baby, ọ̀rọ̀ grocery ni mo fẹ́ wá bẹ̀rẹ̀ sí.
Yeah.
Should I go get them?
No, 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 wait for me. Ọ̀rẹ́ mi ò kánjú.
No, ó lálejò náà.
No, gbogbo aago lè No, I don't want to stay.
Stay home, baby.
Wait, wait, somebody is in the house.
I'm sorry. I love you, baby.
I love you more.
Oh, can I use your car?
Yeah, it's okay. It's your car too, you know. In fact, mo rí pé
A happy family.
Thank you, thank you. In fact, Ọlọ́run bá mi wá.
Baby.
Yes, my love.
I want to thank you for all that you have done for me, for being so caring, so loving, and selflessness. Inú mi dùn wípé mo jẹ́ ìyàwó lọ́dẹ̀ yìí. I really want to appreciate you.
Oh no. Èmi náà kí n appreciate it. Ìwọ ni example virtuous woman. You're beautiful, intelligent, hardworking, and kind. Gbogbo àwọn virtue yìí, kì í sábà pé lára obìnrin ọkàn. You are everything in my life. Ṣorí baby, inú mi dùn pé Ọlọ́run fi ẹ́ ta mi lọ́rẹ. Inú mi dùn pé Ọlọ́run fi mí Ṣadé orí ẹ̀. And ikú nìkan ló lè yà wá. Mo dẹ̀ gbàdúrà kí yẹn má yà ń sìn.
Àmín, àmín, kò ní wá yà wá. I love you so much, baby.
Ẹ̀rín ẹnu ẹ̀ músẹ́ tó bá rìn sí mi, ó máa jẹ́ kó dàbí pé paradísì tán sọ pé wà yẹn, inú ẹ̀ ni mo wà. Ara ẹ̀ ń dán, ọkọ bíi dẹ. Eyín ẹnu ẹ̀ ò ṣe ṣàlàyé. Ètí ẹ̀ gún régé. Tóyìnbó ń pè ní kissable.
Yep.
And I love you so much.
I love you, baby.
Má ṣe jẹ́ kó bọ̀ wá ee. Olólùfẹ́ mi, ìwọ ni màá bá lọ wá. Ìwọ ni màá bá lọ. Ìfẹ́ ni, ìfẹ́ ni. Olólùfẹ́ mi, ìfẹ́ ni o. Ìfẹ́ ni, ìfẹ́ ni o. Olólùfẹ́ mi, ìfẹ́ ni o.
So Wonuola is now married. These two can never be happy as far as I am alive. Kàkà kí eku má jẹ sèse, ó máa fi ṣàwàdànù èmi àti Wọnúọlá.
Wọn ọ̀dàlẹ̀ ni wọ́n. Ṣọ́ni bárìn ṣọ́ni bárẹ́.
Èmi ni mo ní ọkọ mi. Kò sí ẹni tó lè bá mi dùn. As far as I'm concerned, a ti mú ọjọ́ wedding. December 35 ni, and it must happen. You know what? Let's go there. Let's go, let's go, let's go there. It's my wedding.
Òjìjú sámọ́ sílẹ̀ lọ. Paramọ́lẹ̀ bí ejò.
Mọ́mí, èló lẹ wá pọ̀ wá báyìí?
Wọ́n bu wàrà ènìyàn.
Mo ti sọ iye tẹ máa san fún iye tí máa gbà ní mi ṣáàjì yín.
Àwọn òyìnbó náà ti ń lọ àfọ̀ṣẹ. You will now start nìyẹn o. Ó di tẹ̀ wá máa sunkún máa sunkún. Ìwọ náà wá wo fíìmù, wá wò, wá wò. You wash, you wash. Your mommy is washing, you wash. You cannot kill me, o lè pa mí. Ewo lélẹ̀ báyìí. Báwo làwọn ilé ṣe ń wọ́rùn báyìí? Àwọn tó máa ya fíìmù yìí gan. Wọ́n tún máa ya fíìmù, orí wọn máa wọ́. Every time, orí èèwà òkè la. Géètì ẹ̀. Orí wọn padà street, wọ́n ti géètì ẹ̀.
Ọ̀rẹ́ mi, ó rí ó bẹ̀yẹn.
Mi ìjáàjì yìí.
Ìkúnlẹ̀ ọ̀bì ọmọ wa orí mi à. Ìyá kan náà ló dé máa bí eléyìí ṣá o.
Ọ̀rẹ́ mi, ọmọ ìyàwó ti lọ pátá sísá rẹ̀.
Báwo ló ṣe mú òtútù tó nù níṣẹ́ o? Ó lè jẹ́ ibi tó ti ń rìnrìn wèrè ẹ̀ kiri tó ti lò báyẹn o. Ah, ó lọ má jẹ́ kó rí mi gbà bọ̀jọ́, ẹlẹ́dàá mi ṣàánú ayé mi, Olúwa jọ̀ọ́ o. Ah.
You again, abi? Eh? Ṣo fẹ́ pín mi lẹ́mìí ni? You want to pín mi lẹ́mìí, àbí? Eh? All the time you just be crying, be crying, be crying all the time. You cannot dákẹ́ lẹ́ǹkan. You cannot watch film, abi? Don't worry. Màá lọ bẹ́ẹ̀ get omi. If I get water and you cry, you see me, it's me and you. Wàá rí nǹkan tí máa fojú ẹ̀ pò. You cannot keep quiet. You just be crying. You be crying all the time. You cry. Wàá gbọ́ náà lọ́gàá lè.
Túbọ̀ ó tún bomi. Ṣó fẹ́ mú ni?
Kí ni wèrè ò lè mú? Kí ló ò lè mú? Kí ló mọ̀?
Wo, ó dẹ̀ fún àwọn ọmọ tó rẹwà.
Tẹ ekun ekun ṣáà ni gbégbére. Ilé náà ti tó. Come, come and cry. Tó bá tún sunkún ẹ̀, mo lè lu ẹ́ padà nù. Wàá máa ṣègbà pé wèrè ni mọ́mí ẹ̀. Wàá máa ṣègbà pé bóyá wèrè tiẹ̀ ní dádì tó fún ẹ lóyún. I don't even know. Ọba bíi ẹ̀dá kó sunkún. Lánú.
Ó ga ọ̀, Ọlọ́run ló mọ nǹkan tó ṣe tó fi di báyìí.
Oríṣiríṣi ọkọ náà ló gbélé báyìí.
Ọlọ́run á ṣàánú wa rẹ̀.
Ìrẹ́dùn wo kò ṣe bí lọ́mọ.
Àwọn ṣègbà pé o ti lo eyín ẹ̀ pọ̀. Àwọn tó ń 32 gan wọ́n ń lanu wọn kí ngẹ́ngẹ́ngẹ́ngẹ́. Eyín 1.5 tó ní tó ń ràn yín. You are very stupid and bastard at the same time. Ọmọ ṣègbà pé mọ́mí ẹ̀ wèrè ni wọ́n. Gbó má ṣe yẹ kí n bínú.
Ẹ wò, ẹ bá mi mọ ọ̀rẹ́ mi ló rẹ̀ ẹ bá ẹ rọra ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ máa wọ́n mad fellows yìí. Torí pé mo ti na mọ́mí yẹn fẹ́ wá bá mi jà ní.
Ẹ rọra ẹjọ́ nítorí Ọlọ́run. Bùkúnmi.
Ẹ má máa wèrè ni.
Ẹ lọ bá ẹ lọ.
Torí mo na mọ́mí yín àbí.
Ọ̀rẹ́ mi ni, ẹjọ́ ẹ bá mi rọra ṣe má ẹ má ṣe lè ṣe ẹjọ́ torí Ọlọ́run. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Yé Bùkúnmi, yé Bùkúnmi, rọra náà. Yé Bùkúnmi.
Ó ń sá fún mi.
Ẹ bá mú, ẹ bá mú, ẹ bá rọra mú, ẹjọ́ torí Ọlọ́run. Bùkúnmi, Bùkúnmi.
Má bọ̀ jàre.
Bùkúnmi, ní sùúrù jẹ́.
Mad.
Ọ̀rẹ́ mi ni ara ẹ̀ ò yá ni, a ní ká gbé lọ sí church. Mi mo bó ṣe ń ṣe báyìí jọ, ẹ bá mi.
Wọ́n wá ṣe báyìí mú wèrè. Ẹ̀yin náà máa dẹmọ bí oníwèrè nìkan tó lè mú wèrè. Ẹ máa dẹmọ bọ̀dá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin máa tún, ẹ máa tún bí ẹni tó ń tẹ̀wọ̀n ọ̀bọ kó wá gbọ́gẹ̀dẹ̀. Àǹtí, àǹtí, ẹ̀yin sún síwájú báyìí.
Kò lè ṣe kọ́kọ́ fún yín ẹ̀kan, ẹ má súnmọ́ púpọ̀ jù kó má lọ gé yín jẹ.
Má bọ̀, calm calm.
Ẹ rọra súnmọ́ díẹ̀ díẹ̀.
Ẹ̀yin dúpẹ́.
Ẹ rọra, ẹ rọra nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Come on.
Don't smile.
Má bọ̀ náà.
Mo wá síbẹ̀ náà.
Ó yá ògì mi.
Ẹgbẹ́ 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 gidi wèrè ní wèrè gidi ni wọ́n bá gé jẹ gẹ́gẹ́ jẹ tẹ̀síwá ẹgbẹ́ tó bá gé jẹ gẹ́gẹ́ jẹ mo máa sọ apá àtẹ̀sẹ̀ sí apá ẹ a máa sọ ẹ wá ẹ mú ọkùn wa.
Ẹ bá rọra ṣe ẹjọ́ torí Ọlọ́run.
Mo ti sọ báyìí, mo ti sọ báyìí,
Ti wọlé. Ẹ má ṣe jọ, ẹ bá mi rọra ṣe.
mo ti sọ apá ẹ.
Mo pẹ́ rọra.
Ẹ wọ́n mọ̀ ẹ wọlé síbẹ̀.
Ẹ wọlé náà.
A ó jùmọ̀ kọrin ìṣẹ́gun. A ó gbóhùn àdúrà sókè lórí ìránṣẹ́ yìí. Gbogbo àwọn ẹ̀mí àjòjì tí bá ìránṣẹ́bìnrin yìí jagun, a ó pa àṣẹ kí ọ̀run kó lè jáde. A ó kọrin náà, a ó sọ fún Ọlọ́run kí ọ̀run kó bá gbogbo ẹ̀mí àìmọ́ wí. Ó yá, àkọ́kọ́ àfẹ́. Olùgbàlà lè gbà ọ́ lọ́wọ́ ayé. Àwọn fẹ́ Olùgbàlà lè gbà ọ́ lọ́wọ́ ọ̀tá o. Jẹ́kẹ́kẹ́ ó máa ṣe bàjẹ́ sáde òun. Àwọn fẹ́ Olùgbàlà lè gbà lọ́wọ́ ọ̀tá. Àwọn fẹ́ Olùgbàlà lè gbà lọ́wọ́ ayé o. Àwọn fẹ́ Olùgbàlà lè gbà ọ́ lọ́wọ́ ọ̀tá o. Kẹ́kẹ́ o kò ní bàjẹ́ sáde òun. Àwọn fẹ́ Olùgbàlà lè gbà ọ́. Àmín. Lórúkọ Jésù Olúwa wa. A ní gbogbo àwọn ẹ̀mí àjòjì nínú ayé ìránṣẹ́ yìí. Ẹ̀mí mọ́ Ọlọ́run kó gbé ìránṣẹ́ yìí wọ̀, kí ìránṣẹ́ yìí kó jẹ́ ní iyè, kó rí ìtúsílẹ̀ lónìí lónìí. Ó yá, pàrọ̀ àdúrà náà. Jèhófà Jésù. Ẹ má wọrí, ara ìránṣẹ́bìnrin yẹn, ara ẹ̀ máa yá lágbára Ọlọ́run. Mo ní ìgbàgbọ́ àti ìdánilójú. Bí mo tẹ̀ ṣe ń gbàdúrà fún ìránṣẹ́bìnrin yẹn, Ọlọ́run ti mú mi rí wípé ara ẹ̀ ti yá. Wọ́n á rí bí ọjọ́ 2 sínsìn, ẹ̀yin náà máa ti rí pé kò sí kankan mọ́. So ẹja nígbàgbọ́, ẹ ní sùúrù, ẹ yé máa kọ́kàn sókè, ẹ kọ́kọ́ ẹ yọ akọ́kọ́ sókè, kò sí nǹkan kan.
Ẹ wo olùṣọ́, ṣe rí woman tàbí wáyé, ara ẹ gbọ́dọ̀ yá o, ara ẹ gbọ́dọ̀ yá. Ibi tí bá lè bá wa bẹ Ọlọ́run tọ́lọ́run ti ń gbọ́ kó ba lè dáhùn àdúrà lórí ìránṣẹ́ yìí, ó máa dá o. Torí ìránṣẹ́ tẹ̀ ń wò yìí, ẹ aláàánú mi ni o. Ó ṣàánú ayé mi débi pé èmi fúnra mi gan mi ò lè ròyìn tán. Nǹkan tí mò ń sọ ni pé the last time tí mo wá yẹn, èló gangan ni mo yá tí mo fẹ́ dá padà fún yín?
3,000.
3,000.
Bẹ́ẹ̀ni.
Torí mò ń wò pé mi ò tí ì nígbà pé mo send 15 sínú àkáǹtì yín náà.
Ẹ mo rí.
Ẹ̀hẹ́, ó lè kú 15. Mo dẹ̀ ní 3,000.
Owó wà.
Ìyẹn ni mo wá fẹ́ wá balance nísìn. So mo fẹ́ balance yẹn báyìí. Ẹ ṣe. Mi ò jẹ́ ilé ọkàn báyìí sìn.
Mo rí.
Àǹtí, ẹ wò, ilé yín ní dàrú.
Àmín.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ní wọ́pọ̀ta lórúkọ Jésù.
Àmín.
Ẹ wò, mo need help yín gan báyìí sí. Mo need assistant yín gidi gan. Tó bá lè gbà help mi láyé mi, mo need yín. Ẹ wò, ẹ ṣáà mọ ìyàwó mi, ṣe mo bó wà nínú oyún. Ó dẹ̀ wà ní hospital báyìí. Bí ṣe wà yìí, mo need bí ₦100,000 tí mo fẹ́ yá. Gbọ́dọ̀ pé tí bá ti yá náà, at least ká tó rí bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, máa dá padà fún yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí condition tó wà ń bẹ̀ mo ṣe need owó yẹn.
Ẹ láì 200.
Irọ́, 100,000 ti wà ókè.
200 yẹn náà máa dáa. A lè tún tó yín fi ra àwọn nǹkan kan nǹkan kan àbí? Ṣọ́wọ́n yín sí mi ni.
But àǹtí,
Kí ni ìṣòro yín náà? Mo yá yín 3,000 oṣù 6 ń rè. Ẹ tún máa kówó balance wá, kò tiẹ̀ tún sí nǹkan kan pé àwọn tiẹ̀ ti pẹ́. Ṣọ́wọ́n yín sí mi ni.
mo mọ̀ pé ọ̀ràn mi sí yín.
Kí ni ìṣòro yín náà? Ẹ lẹ́bí ni.
Mo lẹ́bi.
Ìyàwó yóò lẹ́bi ni.
Ìyàwó náà.
Ẹ lè lọ bá wọn.
Mo ṣàlàyé fún yín pé iṣẹ́ mi jẹ́ pé dírẹ́fà ni mo ṣe kán tó san sálárì ńgbà mi, ọ̀gá mi máa ń dìlé Àǹtí, ìjọ tó yọ lọ lé yóò ní bàjẹ́ tó lẹ́ ṣá.
Ẹ lọ wáṣẹ́ mi náà. Ẹ fẹ́ bá yé mi jẹ́ ni. Ẹ jẹ́ fàdúrà lẹ̀.
Ọ̀nà tí bá lè gbà help mi, ẹjọ́ ìyàwó mi àti ọmọ mi ò gbọ́dọ̀ kú, ẹ ṣàánú mi torí ọ̀nà. Ẹ yá mi, mo máa san 120 fún yín.
Ẹ ká sọ já ẹjọ́ tó bí Ọlọ́run, ẹ má pòkòtà sọ̀rọ̀ ajé mi jàre, kẹsàn síwájú ìjọ kẹ bá ti yín lọ.
Ẹ ṣàánú mi náà, kó tó bá mo jáde sí i. Ẹ jọ.
Màá láì fi yín o.
Ẹ ti wojú mi.
Màá sọ̀rọ̀ sí yín.
Àti torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ló ń ṣe ẹ̀yin géńdé Ọlọ́run tẹ́ ń sunkún lọ́sàn-án bàbá?
Ayé mi ti dá kí n má sọ fún wo, ìyàwó mi wà lọ́sípítù. Nígbà tó lóyún iná dictate fún ní fibroid, wọ́n á ní kó máa operate ẹ̀ pé kí n wá deposit ₦150,000. Bí lè ṣe wáyé, mo tún wà lọ́wọ́ mi ojú. Mo ti fún wọn ní 15 sí, ó kó 45,000 sí mi lọ́wọ́. So ọ̀nà tí màá gbà rí bí 100,000 ni mò ń bá káàkiri. Ìtẹ̀lé save ìyàwó mi àtọmọ mi kúrò nínú wàhálà burúkú yìí.
Ẹ wò, nǹkan kan ò ní ṣe ìyàwó yín. I can't imagine what she's going through right now. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Mi ò plan fún emergency tẹ́lẹ̀, but nevertheless mo máa ṣe nǹkan kan. But ẹ wá mọ̀ nǹkan. Owó tí mo fẹ́ fún yìí, nǹkan tẹ́ fẹ́ fi ṣe ni kẹ́ fi ṣe o. Because àwọn scammers ti pọ̀ jù.
Àǹtí, ẹ dúró, ẹ máa fún mi lówó yẹn sí.
Ẹ make sure wípé ẹ lọ fi sanwó hospital bí ìyàwó yín.
Ah, àǹtí, màá fi ṣe. Lẹ́yìn ìdánwò màá fi ṣe. Mo ní bó ti máa náwó sí àǹtí, màá fi ṣe.
Kò sí problem. Ẹ fún mi details yín.
Ẹ máa bí mi. Àkáǹtì yín lọ ní ẹ fún wọn, ẹ̀ ń dọ̀pẹ̀ tètè.
Account number mi. Ẹ rán mi létí. 00153. Ṣé wàá rí sí? Reason tí mo fi sọ wípé kẹ bá mi bẹ Ọlọ́run ibi tó ti ń gbọ́ nìyẹn, kára ó máa ìbàlẹ̀ yà. Ọdún bó ṣe wáyé kò lè dá mi mọ̀ mọ́ o. Ṣùgbọ́n èmi mọ̀ dáadáa, wá bẹ̀ yín ṣe jọ. Ẹ bá mi bẹ Ọlọ́run ibi tó ti ń gbọ́ fún arábìnrin.
Ṣáà jẹ́ ká máa ṣe dáadáa nílé ayé wa.
Ṣẹ́rí ìgbà tẹ́lẹ̀ lè gbé dénú àyíká yìí, ó dá mi lójú pé ara ẹ̀ ti yá. Ìgbà táwọn ẹ̀ ti ń gbàdúrà lọ́nà ti fi yé wa wípé ààrẹ tó yẹ pé kò ní ṣeé ṣe ni. Ọlọ́run á ti sọ fún wa wípé ilé ò ní ṣeé ṣe, èyí tó dẹ̀ ní ṣeé ṣe kò ní wọnú àyíká yìí wá. Èyí tẹ́ gbé débí ó ti ṣeé ṣe. Ọlọ́run á dẹ̀ tó wà jẹ́wọ́ ara ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé láìpẹ́ àtòun náà ó máa jẹ́rìí sagbára Ọlọ́run nílé ìjọsìn wa yìí. Ẹ jẹ́ á nígbàgbọ́, ẹ fọkàn yín balẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristo ní Michael, ọ̀run á gbàdúrà fún yín, ọ̀run á ṣàánú fún yín o. A máa pa àtìlá àti bọ̀ yín mọ́, ojú òní tì yín, ẹ ní kó àgbákò.
Ẹ ṣọ́ra fún wọn, ènìyàn ẹlẹ́nu ara. Ẹ ṣọ́ra fún wọn o, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ọ̀dàlẹ̀ ni wọ́n o.
Suraj! Kí ló ṣe wèrè tó ṣí géètì lẹ̀ báyìí? Suraj! Suraj!
Pàdé wá bá mi. Ìyá Suraj. Owó àjọ mi dà.
Kúmi, kí ló ń ṣe níbà?
Mo fẹ́ gbowó àjọ mi. Bébí mi wà lé kò tí jẹun. Ẹ wá fún mi lówó àjọ mi, mi ṣe mọ́.
Fún mi lówó.
Louis! Louis! Wèrè màlélẹ̀.
What is it? What Louis? Kí ló ọmọbìnrin ṣe?
Owó àjọ mi mo fẹ́ wá gbà o. Kẹ́ máa fún mi lówó mi.
Ìwọ ọmọbìnrin wèrè, kí ló ń fẹ́? Wáyé tó ṣe ṣe kó wọlé.
Èmi kọ́ mo ṣílẹ̀kùn, Suraj ló ṣe. Ẹ má yẹ kó wá síbí báyìí o.
Kọ́ mi ò tiẹ̀ ní lọ mọ́. Máa fún mi lówó mi.
O mọ̀ nǹkan, jẹ́ kí mi kọ́kọ́ wá sọ́dọ̀ ẹ̀ náà.
No, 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 má kọjá. Let's just end it. Let's kill her.
Ṣé o?
Jẹ́ ká pàjọ. Jẹ́ ká continue disturb life.
Kíni? Kíni?
Mo bẹ̀ yẹn.
You are under arrest. And anything you say or do will be used against you in the court of law.
No, no, we are trying to help her. You are under arrest. A fẹ́ help her. A fẹ́ gbé lọ sí.
Túndé Bashorun.
My name is not Tunde. My name is Lewis.
Excuse me, can you let me talk?
Túndé, ẹni tó kú àtẹni tó nù wọ́n ti fojú kanra wọn. Lóòótọ́ mo ya wèrè, àmọ́ ara mi ti yá. Ṣé nǹkan tó rí yín báyìí? Dírámà lásán ni.
Àǹtí ọlọ́pàá.
Túndé.
Ṣé àgbọ̀ tó sọ pé wèrè lòun ń sìn? Ṣé ẹ̀yin náà ti gbọ́? A fẹ́ help ẹ lọ sí.
Young man, shut up and move.
Ẹ má ní kí n shut up, kí ni mo ṣe fún yín?
Move.
Young man, Move. Ṣé bá fẹ́ help ẹ ni?
Help ẹ ni.
I said move.
Like now, move.
Ṣé bá fẹ́ help ẹ ni?
Ara ẹ̀pọ̀ ẹ̀ ni, àmọ́ wọ́n ti nà bọ́ dúdú yẹn síbi ó ti súnmọ́ ẹ o. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ náà ti súnmọ́ mi.
Ẹ má nà bọ́ sí wa.
Kò sí lẹ́yìn alábòsí.
Súrájù! Lórí burúkú ọmọ ẹ̀ kó tún máa ṣe ké.
Alábòsí a máa kọ́lé mọ́lé. Alábòsí a máa ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì ooo.
After tí mo kúrò ní custody àwọn NDLEA ni mo rí i pé Túndé ti lù mí jìbìtì and all my properties are gone. Gbogbo ìgbìyànjú mi láti rí, pàbó ló já sí. Frustration àti hardship tí mo go through ló jẹ́ kí n dẹni tó ń ṣiṣẹ́ aṣẹ́wó pẹ̀lú Wọnúọlá. After about 3 years, mo pàdé Wọnúọlá tó jẹ́ ìmùlẹ̀ mi. Ibẹ̀ mo ti wá rí wípé the same Túndé tó lù mí jìbìtì náà ni ọkọ ọ̀rẹ́ mi Wọnúọlá as Lewis, as ọ̀rẹ́. Mo pé, mo ṣàlàyé everything fún un. Hello, Wọnúọlá. Èmi náà fine. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Although ọjọ́ tí mo ti wá sílé ló yẹ kí n sọ, but I wasn't okay with your husband being around. Ṣé o rántí pé mo sọ̀rọ̀ èèyàn kan fún ẹ, Túndé tó lù mí jìbìtì? That same person is Lewis, your husband. Just calm down. I know what I'm saying. Ṣorí Lewis ọkọ ẹ̀, òun ni Túndé tó lù mí jìbìtì. Wọ́n ló calm down. Wọnúọlá end call.
Bọ́ tí wọ́n gẹ́gẹ́ bí obìnrin, kí ni ìgbésẹ̀ tó gbé lórí ọ̀rọ̀ yìí?
Mo gbìyànjú, ẹ̀rù ló bà mí.
You are a disgrace. Ìkà ni ẹ́. Téèyàn bá rí ẹ tó rí jọ, kọ́kọ́kọ́ bẹ́ẹ̀ lórí dànù kó tó gbẹ́jọ́ lórí. Very wicked. Ìwọ. Gbogbo nǹkan tó ṣe sílé fi jóná ni mo ti mọ̀. Ìwọ lùyàwó ẹ ní jìbìtì. Olè! Olè ni ẹ́.
Babe, you are not letting me explain.
Explain what? O lè ṣe nǹkan tó ju báyìí lọ fẹ́mi. Àmọ́ o, ẹni tó bá ṣe bí máa ń rí bí ni. Má fi hùn ẹ́. I will report you to the right authority.
I am very sure you didn't just say that to me.
I said that to you, and I will say it over and over again.
Ṣé nǹkan ń ṣe ẹ́ ni? No, mo ń béèrè lọ́wọ́ ẹ, ṣé nǹkan dààmú ẹ ni? Ìwọ Paul tó ń sọ fún kẹ́tù tèmi pé black. Ah, ó dẹ́ ṣe bí saint, like holier than thou. Ṣé ìwọ náà ló holy holy tó bẹ́ẹ̀? Oh, perhaps o ti gbàgbé bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe mọ́ra. Bóyá kí n jog memory ẹ̀. Iṣẹ́ ibi tó ṣe, ó ti gbàgbé pé mo tape ẹ̀ ni, ó wà recorded. Kódà kò ṣe ẹyọkan ẹni mo ní. Owó olówó tó gbé, tẹ́nìyẹn kú mọ́ ẹ lọ́wọ́ tó fi sá lọ, mo ṣì ní o. Kí ló ń worry ẹ̀ náà? Kí ló ń worry ẹ̀ náà? Mo sọ̀rọ̀ pé mo fẹ́ explain, ó dẹ̀ ń pariwo, ó dẹ̀ ń sọ̀rọ̀. Bó ṣe máa lọ rẹ̀, you're not gonna leave me. You're staying with me because we're married. We're in this together. Huh? Oh, dẹ̀ ní kọ́kọ́ bá ẹnì kankan sọ, you cannot say anything to anybody. Am I clear? Am I clear?
Yes. Why are you bringing my past to this? Why are you bringing my past?
Afẹ́fẹ́ òkè fẹ́ kó má kàngi òkú lára. Bùkúnmi ọmọ Àbẹ̀ní, tó bá yẹ pé wọ́n fi ọṣẹ àti kànkàn wẹ̀ nígbà tán bí ẹ, kọ́rọ̀ mi kò ṣe mọ́ ẹ lára. Bẹ́ẹ̀ ni.
Èmi ni mo ní ọkọ mi.
Kò sí ẹni tó lè bá mi dù. As far as I'm concerned, a ti mú ọjọ́ wedding December 35 ni, and it must happen. You know what? Let's go there. Let's go, let's go, let's go there. It's my wedding day.
Wèrè gángangan.
Ah, you see, lyrics. Ìwọ ló yẹ kó máa pè ní ọlọ́pọlọ tó mọ mùmú bọ́tìnì ìyàwó ẹ̀. You're a very, very smart guy, and that is why I respect you.
Oh yeah. Gbogbo ọ̀rọ̀ yẹn ni wọn náà ti parí yẹn. Ó ní tí èèyàn bá mọ mùmú bọ̀ tì níyàwó ẹ̀. Kò wá ń ṣe kọkùnrin mọ mùmú bọ̀ tì ìyàwó ẹ̀ nìkan. Tọkùnrin bá mọ mùmú bọ̀ tì ní obìnrin, irú result ta ní náà lèèyàn máa máa ní.
That's correct.
All you have to do is just play it cool, play it well, and make the lady fall in love with you.
You're very, very right. You know one thing tí mo notice nílùú iná nìyẹn. Once a woman is in love with you, kò sí nǹkan tí kò ní ṣe fún ẹ. Gbogbo life ẹ báyìí ló máa gbélé ẹ lọ́wọ́.
The only time tóbìnrin máa ń gọ̀ gọ̀gọ̀ ni tó bá ti wà in love.
Love, love. Anyway, má yẹ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ because eléyìí wà very, very important. Lyrics, mo máa need the token lọ́wọ́ ẹ o. Yes, you're going to give me money because I need to settle àwọn boys mi tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, which you know.
Why are you sounding so greedy?
I'm not.
You are greedy.
How?
Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ deal yìí, mo sọ kọ́ọ̀tì ẹ̀ fún ẹ, àbí mi ò sọ?
Yes, you did, but.
Ó dẹ̀ gbà àbí yóò gbà?
No, yeah.
So why this?
You are right, but I need.
Oh, excuse me, please. O lè máa mọ̀ bóyá òun ronú orí ẹ̀. Ọwọ́ tèmi náà ẹ̀ ọ̀rọ̀ pọ́kọ̀ jábọ̀ ni. The apartment I got ta fi ṣe ọ́fíìsì yẹn, ó mọ̀ pé mo sanwó fún ni. Costume tí àwọn èèyàn wọ̀ yẹn tó fi búdàn yẹn, ó mọ̀ pé mo sanwó fún ni. I paid a costumier to design those costumes.
But Lewis.
Wait. Ibi tá a fi ṣe ọ́fíìsì yẹn, orí pọ́n design ẹ̀ ni. Tó fi máa jọ nǹkan tá a fẹ́ lò fún. Ó rò pé ó mo san.
Lewis, mo mọ iye tó gbà, mo dẹ̀ mọ iye tó.
Because it is my job. It is my deal.
So you are saying you can't drop.
Perhaps o fẹ́ kí n máa pè é síṣẹ́ ńgbà mi mọ́.
No, it's not like that. Ó yẹ kí ìwọ náà appreciate effort mi lórí kí.
It's okay. Nothing is coming to you. Not anymore.
Oh, no, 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 no problem. Let's forget about it.
Oh, we'll see you later, okay?
Ṣó ti yá ń bínú nìyẹn ni? Lyrics! Bọ̀bọ̀ ìkàlà o. You no fit drop anything at all. Okay?
Ṣe rí ẹ̀yin ọ̀dàyérú ọlọ́yà àtàwọn NDLEA tẹ̀lé jọ kóra yín pọ̀ tẹ́ ń ṣe gbogbo ilé, àṣírí yín ti tú. Gbogbo bí gọ́ọ̀mẹ̀ntì sọ pé kán túlù ṣe kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, ẹ̀yin wà mí tẹ́ ẹ torí ìpín kan tẹ́ fẹ́ jẹ, ẹ̀ dẹ̀ fẹ́ fi ba ìlú jẹ́. Torí gbogbo nǹkan ni ìjọba láti ní ẹ̀ra ọ láti eradicate ẹ̀ pé kí wọ́n má ba àsọ wa lẹ́nu sí náà ẹ̀ continue torí nǹkan kan tẹ́ fẹ́ jẹ. You are a disgrace to NBA tẹ́ belong sí tó bá ti mọ̀, but I make sure pé gbogbo yín pátápátá la fi máa jófin tẹ́ ẹ̀ ní bọ́nú ẹ̀.
Ọ̀túndé, ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣẹ̀ tó fi kọjú mi sórùn alẹ́? Kí ni nǹkan kan tí mo ṣe yàtọ̀ sí wípé mo fìfẹ́ hàn ẹ́ tó wá já mi sí polobo?
Èṣù ló tì mí.
Èṣù ní àbí? Àmọ́ èyí tó ṣe yìí, ìwọ náà ò ní bọ́ ń bẹ̀. Gbogbo èyí tó kù kó lò nínú ọjọ́ ayé ẹ̀, ìnira àti ìdààmú ló ti máa lò. And to you, my so-called ìmùlẹ̀, mo fi nítọ̀ ẹ, ó dà mí. Mo gbọ́kànlé ẹ, ó jẹ́ kí n mọ báyé ṣe tó. Àmọ́ èyí tẹ́ ṣe fún mi yìí, ìbànújẹ́ ló máa gbẹ̀yìn, ò ní bọ́ nínú ẹ̀. Gbogbo èyí tó kù nínú ọjọ́ ayé ẹ̀ rádaràda ni.
Mo wish kí tí nǹkan tiẹ̀ jáde àṣẹ mo máa ń bì gbogbo rọ́tẹ̀ ń pamọ́ yìí kó wá dispute ẹ̀. Èṣù èṣù náà ni mo rẹ tó pamọ́ ẹ̀ tó pààyẹ́ ẹ̀ tó gbogbo ẹ̀ náà tẹ́ ń bọ́ ọmọ tó ẹ̀ tó gbogbo commit all sort of atrocities, èṣù náà ni èṣù adéjọ́ kan.
Mo really appreciate effort yín lórí case yìí.
Thank you, Jere.
Ẹ ṣé gan. Thank you very much. As a lawyer, I'll see to it pé wọ́n face the full route of the law.
Fine. Better.
Àtẹ̀mí náà.
Ọlọ́run mi ò kò sí lẹ́yìn alábòsí ò àlọ́ba. Alábòsí ò àwọn á máa lówó lọ́wọ́. Alábòsí á máa kọ́lé mọ́lé. Alábòsí á máa ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì ooo. Àtúbọ̀tán alábòsí ò kò máa kí ń dà rárá, kò kí ń sunwọ̀n o. Ìgbẹ̀yìn ayé wọn rádaràda ló máa rí. Káyé mi má ṣe rí rádaràda wà ẹ ṣọ́ra fún wọn. Ènìyàn ẹlẹ́nu ara,